Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ yìí tó fún mi láti wà níwájú yín láàárọ̀ òní láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Mo sì kí àwọn bàbá wa nínú Olúwa àtàwọn màmá wa nínú Olúwa fún àǹfààní tí wọ́n fún mi láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Iṣẹ́ ìránṣẹ́ yín á máa tẹ̀síwájú. Ìfàmì òróró yàn yín ò ní gbẹ. Àkòrí ìwàásù mi fún tòní ni ìgbàgbọ́. Ìjẹ́ kí là ń pè ní ìgbàgbọ́? Bíbélì jẹ́ kó yé wa nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1. Ẹ̀hẹ́n, kí ló sọ?
Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdá.
Tí mo bá ti ń wàásù báyìí, ẹ máa wà nínú ẹ̀mí pẹ̀lú mi. Jẹ́ ara ẹni tó lè bá wa kà á dáadáa. Hébérù orí 11 ẹsẹ̀ 1, kí ló sọ?
Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí.
Àhá. Tẹ̀síwájú.